Ọmọ Yorùbá, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, wọ́n ti bínú tú àṣírí Sultan of Sokoto. Wọ́n ti kódà gbogbo ilẹ̀ Yorùbá ti yàkàyàkà ẹ̀. Yes, this is what we want. Ohun tá a fẹ́ leléyìí, kẹ́yìn gómìnà ilẹ̀ Yorùbá kẹ́ lè lo agbára yín, kẹ́yìn ọba kẹ́ lè lo agbára yín. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, wọ́n ti tú àṣírí Sultan of Sokoto, àṣírí ẹ̀ ti tú lánàá. Mo sọ, kò tẹ́ sí pé mo sọ, gbogbo èèyàn náà ló ti sọ láti bẹ̀rẹ̀ wípé Sultan of Sokoto tẹ̀ ń wò yẹn ẹ̀, òun gangan ni master planner ọ̀rọ̀ ṣẹ̀ríà ò ṣe ṣẹ̀ríà. Inú mi dẹ̀ dùn wípé Governor Ṣèyí má ẹ̀, Governor Dàpọ̀ Abíọ́dún àti gbogbo àwọn gómìnà tó wà nílẹ̀ Yorùbá, wọ́n yẹ̀yẹ́, wọ́n yàkàyàkà ẹ̀. Ẹ lè má rí lè gbọ́ ní gbogbo ní everywhere, but èmi máa prove ẹ̀ fún yín. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́ta fún Governor Dàpọ̀ Abíọ́dún. Gbòòsà, gbòòsà, gbòòsà! Ah, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. So ìyẹn ní pé Governor Dàpọ̀ Abíọ́dún lè ṣèkọ́ tó tó yìí. Inú mi dùn nígbà tí mo gbọ́ ròyìn yẹn. Inú mi dùn, ayọ̀ mi kún wípé yes, àwọn bàbá wa, ojú wọn ti là, wọ́n ti mọ bó ṣe lọ. Sultan of Sokoto ń kọ lẹ́tà, ó ń pàṣẹ sí ilẹ̀ Yorùbá. In the first place, ta ni Sultan of Sokoto? Tá bá ní ká compare position Sultan of Sokoto wà, it's just like ká sọ pé káwọn mọ́gàjì agboolé, tàbí ká sọ pé àwọn chief imam. Báwo wá ṣé chief imam gan tó bálẹ̀? As a matter of fact, nílẹ̀ Yorùbá, ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, chief imam ò tó bálẹ̀, kódà kò tó lóyè ìlú kàbáyé tí wàá sọ pé odidi ọba. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ Sultan of Sokoto, ẹ send fídíò yìí sí, ẹ send ẹ̀ sí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ send ẹ̀ sáwọn lọ́balọ́ba. Inú wa dùn, ayọ̀ wa kún pẹ̀lú ìgbésẹ̀ tẹ́yìn bàbá wa gbé, tẹ́ jẹ́ kí Sultan of Sokoto mọ̀ pé kò jẹ́ nǹkan kan. Ọmọ Yorùbá, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé nígbà tí Usman Dan Fodio, tó jẹ́ bàbá ńlá kú bàbá àwọn Fúlàní, nígbà tó fẹ́ invade ilẹ̀ Yorùbá, Sokoto ni wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn ọmọ ọmọ Usman Dan Fodio ni I believe pé allegedly ni ọmọ Sultan of Sokoto. So torí pé àwọn bàbá ẹ̀ wọ́n invade Sokoto, wọ́n rí gbà successfully, wọ́n tún wá fẹ́ gba ilẹ̀ Yorùbá náà. Mo sọ fún yín, mo ní àwọn àgbààgbà ilẹ̀ Haúsá, wọ́n mọ̀ nípa gbogbo nǹkan táwọn ọmọ wọn ń ṣe yìí. Inú mi dùn torí pé Governor Dàpọ̀ Abíọ́dún, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ diplomatical terms, tó jẹ́ àwọn ọ̀rọ̀ tó lágbára, bọ̀ wọ́n fi gbogbo ẹnu sọ. Nígbà tí Sultan of Sokoto tó rò pé òun jẹ́ bàbàrà, tó kọ lẹ́tà tó ń sọ bẹ́ẹ̀ ni pé ó láṣẹ lórí àwa ọmọ, ẹ gbà mí, kábíyèsí Elédùmarè, ẹ máa èmi ẹ máa ẹ kẹ́ máa gbà mí o. Sultan of Sokoto, olórí àwọn Fúlàní, tí ò ń ṣe olórí àwọn ọmọ Yorùbá, tí ò ń ṣe olórí Nàìjíríà, ó ń kọ lẹ́tà báyìí sí wa pé àfẹ́ jẹ́ káwọn Muslim communities tó wà nílẹ̀ Yorùbá kọ́ enjoy right of Sharia. Ẹ sọ fún mi, kí ni Sharia? Ẹ sọ dáadáa. Anybody tó bá ń wo fídíò yìí, ẹ sọ dáadáa márùn-ún tó wà nínú Sharia, àbí kẹ́ ẹ sọ dáadáa márùn-ún ní nǹkan tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Haúsá báyìí báyìí. Àwọn Sultan of Sokoto tẹ̀ ń wò yìí, àwọn ni wọ́n invade, àwọn forefather ẹ̀ ni wọ́n gbalẹ̀ Haúsá, tó sọ ilẹ̀ Haúsá di Islamic State. Gbogbo ayé ló mọ̀ wípé àwọn Fúlàní wọn kì í ṣe èèyàn dáadáa. Inú mi dùn. Ohun tó lè mú Governor Dàpọ̀ Abíọ́dún fi sọ pé láyé ṣẹ̀ríà ò ní ṣẹlẹ̀ kábọ̀síbọ̀sí, a ní àwọn àgbààgbà tó rí wọn pé, tọpọlọ wọn ṣí, tí ọkàn wọn là, tí wọ́n wá expose, tí wọ́n tètè understand wípé Sharia is just like terrorism, ó dàbí ìdàlúrú ni, kéèyàn fẹ́ dọ́gbọ́n máa dàlúrú. Tí.
Sultan of Sokoto tó bá fẹ́ practice Sharia, kó lọ máa gbé ní Pakistan, tàbí kó lọ máa gbé ní United Arab Emirates, tàbí kó máa lọ sí Libya, tàbí kó dúró lé Haúsá. Ẹ dúró ná, ṣé Sultan of Sokoto ṣó níwèé tí wọ́n gbà ọmọ Yorùbá ni? So èmi ayé sì máa dọ̀bálẹ̀ over my dead body. Kò ní ṣe, kò lè ṣẹlẹ̀ ní. Inú mi dùn, ayọ̀ mi kún. Ọmọ Yorùbá sẹ́yìn náà ti rí sìn páwọn bàbá wa ti ń jára wọn. Tẹ bá dẹ̀ lọ wo àwọn tí Sultan of Sokoto tó tákùnù lẹ́tà yẹn, àwọn traditional rulers àti àwọn ọmọ Yorùbá tó jólóṣèlú tó rí wọn pé pérépéré, ó wá ń kọ lẹ́tà sí wọn, ó ṣe oríṣiríṣi. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé àwọn bàbá wa wọn ní irú ọkàn yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ló sọ pásìkò ti tó. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀, a máa tó bọ́ lọ́wọ́ àwọn olórí burúkú yìí. Gbogbo ti ń jẹ́ tọ́lọ́run, a máa tó bọ́ lọ́wọ́ wọn. Governor Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀, ilẹ̀kùn wọ́n ní sòwò ní gbogbo ilẹ̀ Yorùbá sìn, kò sáwọn tí wọ́n lè yanjú ọ̀rọ̀ àfi kẹ́ dá sẹ̀ríà lẹ̀. Wọ́n ní pàápàá jùlọ state àwọn Ogun State, àwọn chief imam tí wọ́n wà bẹ́ẹ̀ ò lè settle ọ̀rọ̀, àbí àwọn baálé àdúgbò lè settle ọ̀rọ̀, àbá àwọn ọba aládé wọn ò lè settle ọ̀rọ̀, ilé ẹjọ́ kò lè settle ọ̀rọ̀. Bàbá wa Dàpọ̀ Abíọ́dún, wọ́n sọ̀rọ̀, ilẹ̀kùn orí àwa ọmọ Yorùbá dẹ̀ ń wú bọ́ ṣe ń sọ̀rọ̀, torí pé wọ́n sọ̀rọ̀ bí Yorùbá. Tẹ́ bá dẹ̀ wò dáadáa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Sultan of Sokoto like Governor Dàpọ̀ Abíọ́dún. Ẹ má jà kọra wa. Kí lẹ̀ ló fà á tí Sultan of Sokoto àtàwọn Fúlàní elders tí wọ́n fi like Governor Dàpọ̀ Abíọ́dún? Ẹ máa rí i pé ní about ní first tenure Governor Dàpọ̀ Abíọ́dún, táwọn olórí burúkú Boko Haram yìí, táwọn olórí burúkú àwọn Fúlàní yìí tí wọ́n ń pa wá nípakúpa ilẹ̀ Yorùbá, tó ń ṣe wá ṣìkàṣìkà, Governor Dàpọ̀ Abíọ́dún nìkan ni governor tó sọ síta pé, ah, kọ́lọ́hún tiẹ̀ fún àwọn ní èèyàn bíi olóyè Sunday Igboho kó wá bá àwọn lé gbogbo àwọn terrorist tó wà ní gbogbo onígbòlẹ̀, gbogbo the whole of Ogun State. Gbogbo alágbọ́ngbà tí Governor Dàpọ̀ Abíọ́dún sọ nígbà yẹn, tí Buhari sáré ha mọ́ wọn, gbogbo alámọ̀gbà yẹn. Yes, gbogbo alámọ̀gbà tí Governor Mákindé ẹ, tí Governor Dàpọ̀ Abíọ́dún, wọ́n dìdí sọ sí newspaper live and direct wípé ohun tó lóye Sunday Igboho ń ṣe yìí o, ohun tó tọ́ ni. Kódà àwọn nídìí èèyàn bíi irú ẹ̀ nípínlẹ̀ Ògùn. Àtìgbà yẹn ni Sultan of Sokoto làwa fura kó ti fi wọ́n sínú, because Sultan of Sokoto tẹ̀ ń wò yẹn, gbogbo plan ẹ̀ bí kí gbogbo ilẹ̀ Yorùbá jẹ́ tiẹ̀ àtàwọn family ẹ̀ ni. Yes, gbogbo ara mọ̀ pé ṣẹ̀ríà tó ń gbé káàkiri ẹ̀, wọ́n fẹ́ fi gba ìlú wa ni. Wọ́n á kọ́kọ́ mú gbogbo àwa ọ̀dọ́, wọ́n á kọ́kọ́ gé ẹsẹ̀ kan, wọ́n á gé apá kan, wọ́n á fọ́ ojú kan, wọ́n á gé àwọn ẹlòmíì. Ṣèbí wọn tó bá lè sọ̀rọ̀ ni wàá ló fẹ́ pariwo pé ẹ fẹ́ lọ. Àwọn Fúlàní cabal, wọ́n ti mú Governor Dàpọ̀ Abíọ́dún sínú for a very long time, látìgbà tí wọ́n ti ṣe first tenure bọ̀, tí wọ́n ti fẹnu sí wípé lóòótọ́ lóòótọ́ o, àwọn terrorist wà ní àwọn gbòòlè Yorùbá káàkiri. Àtìgbà yẹn ní Governor Dàpọ̀ Abíọ́dún làwọn olórí burúkú Fúlàní ni wọ́n ti ṣíjú sí. Ọ̀rọ̀ tí Governor Dàpọ̀ Abíọ́dún sọ yẹn, sọ fún mi, ṣé ọlọ́pàá ni? Ṣé àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá, ṣé wọ́n lè settle marriage àbí whatever issue tó bá arise? Must they bring Sharia? Dàpọ̀ Abíọ́dún wà sọ̀rọ̀ lásán o. Wọ́n ní ìwọ anybody tó bá lọ fẹ́ lọ máa lo ọ̀nà àyíkọ́rọ́, bàbá Dàpọ̀ Abíọ́dún lè má fi ogbẹnu sọ̀rọ̀ gbọ́, àwa máa gbé yín débẹ̀. Governor tó da ni Governor Dàpọ̀ Abíọ́dún. Látìgbà tá a ti ń ṣe Yorùbá Nation, Governor Dàpọ̀ Abíọ́dún arrest èèyàn kan rí? Kódà tó bá tún mú lára àwa tá à ń ṣe rally, Governor Dàpọ̀ Abíọ́dún ló máa tún yarí pé kí làwọn ọmọ yẹn ṣe, ẹ fi wọ́n sílẹ̀, yẹ kó má bá tiwọn lọ, because he knew the truth. Governor Dàpọ̀ Abíọ́dún wà ní àwọn governor tó jẹ́ wípé ìwà ọmọlúàbí ó wà lára wọn. Látijọ́ ta ti ń ṣe rally ní Ogun State, Gbogbo bí Governor Dàpọ̀ Abíọ́dún ṣe ń fi wá sílẹ̀ yẹn, ó ń dùn àwọn olórí burúkú yìí nínú. Sorry, ó ń ba inú àwọn olórí burúkú tó ń pera wọn ní whatever, tó ń pera wọn kan tí wọn ò tó yìí. Tí ó bá ṣe pé bí nǹkan ṣe rí, ṣé irú Sultan yẹn ṣó ẹ kó lẹ́nu níwájú àwọn bàbá wa? Ah! Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyọ̀sí Elédùmarè. Ah! Fúlàní lásánlásán, Fúlàní for that matter, ó ń dá sọ́rọ̀ àwọn ọmọ aládé, àwọn ọmọ aládé, àwọn ọmọ aládé anáàfẹ́ nǹkan, ó wá ń kọ lẹ́tà. Ta ni ẹ́? Who are you? Ta ni ẹ́? Kí ló já mọ́? Ilẹ̀ Yorùbá ló ń pe bíbá yìí, àsí ní north, àsí ní north o, àsí ní north, because we understand all that game. Must we accept Sharia? So from our governors to councillors, they don't have brain. Ṣé àwa àwọn governor lórí councillor, ṣé Sultan of Sokoto sọ fún wa pé òun jù wọ́n lọ ni, àbí ṣó ń sọ fún wa pé òun gbọ́n jù wọ́n? Ṣó gbọ́n tó wọn ni? Iṣẹ́ wo ló ń ṣe? Ìwé mélòó ló kà? We don't care. This Yorùbá land, this is not a Fulani territory. This is not one of the land táwọn bàbá ńlá bàbá ẹ ti invade. Kò lè ilẹ̀ Yorùbá. Ah, mo sọ fún yín, mo ní àwọn bàbá wa, wọ́n ti jí, wọ́n ti jí, ojú wọn ti là. Mo sọ fún yín, mo ní àwọn balẹ̀ Yorùbá ẹ lásìkò tó ta wà yìí, àwọn fún ara wọn ti juwọ́lẹ̀, wọ́n ti jupá sílẹ̀. Tí ó bá rí bẹ́ẹ̀, ṣáwọn bá ní confidence láti sọ pé àwọn fẹ́ against nǹkan tí Fúlàní bá gbé wá tẹ́lẹ̀? Nígbà tí wọ́n gbé open grazing wá, ọba mélòó ló láyà láti sọ̀rọ̀ síta? Governor mélòó ló láyà láti condemn ẹ̀? But now, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because there is progress in unity. Yeah, there is power in unity. Òun làwọn olóyìnbó ṣe sọ wípé divided unity we stand, divided we fall. Àwọn Fúlàní ti lo gbogbo ọ̀nà tí wọ́n lè fi gba ìlú wa. Kódà mo tún máa play audio kan fún yín nísinsìnyí, kẹfẹ́ tí yín gbọ́ orí burúkú táwọn Fúlàní tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ilẹ̀ Yorùbá. Mo sọ fún yín, mo ní tẹ́ bá ti subscribe sórí YouTube channel Masbi TV, ẹ jẹ́ kọ́kọ́ yín máa balẹ̀. N táyì kọ́ máa ṣe ni pé ẹ tọ́ bẹ́ẹ̀ subscribe yẹn, ẹ tọ́ notification bell yín. Gbogbo gbàtà bá ti mú program wá, kẹ́ ẹ máa ṣe kí ni? Kẹ́ ẹ máa comment, kẹ́ ẹ máa bá wa share, kẹ́ ẹ máa like, kẹ́ ẹ máa gbé ìrìn àjò. Governor Dàpọ̀ Abíọ́dún, gbòòsà, gbòòsà, gbòòsà. Governor Ṣèyí Mákindé, gbòòsà, gbòòsà, gbòòsà. Governor Oyèbánjí, gbòòsà, gbòòsà, gbòòsà. Wọ́n tiẹ̀ ti reject ẹ̀ l'Ékòó for a very long time. Gbogbo ẹ̀yin governor ilẹ̀ Yorùbá, mo salute yín. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, kábíyèsí o. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Kí lẹ ń fọba pé ọba o, ọba aláṣẹ ọba? Kí lẹ ń fọba pé ọba o, ọba aláṣẹ ọba? Ah, ọba ò ṣe nǹkan táwọn ọmọ Yorùbá fi ń ṣeré. Ah, tí ó bá ṣe pé dídà tó dà ìgbẹ́ ò ṣe lé ọmọ irú Sultan of Sokoto yẹn á dúró, á máa nóhùn sọ̀rọ̀ níwájú Ọọ̀ni of Ifẹ̀. Kí ló máa nóhùn jẹ yó? Kò ní dán wò, kò ní ṣe kí ni, kò ní dán wò. Ah, nígbà yí àwọn bàbá wa Adésọjí, chàchàchàchàchàchàchà, Sultan sọ pé òun láì díà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Kí ló fẹ́ fi kún? Kí ló máa fi kún? Kí ló máa fi kún? Gbogbo bí àwọn Fúlàní ṣe ń pa àwọn èèyàn nílẹ̀ Haúsá, tó ń pa àwọn Haúsá tó jẹ́ indigene, ó dẹ̀ mélòó tí Sultan of Sokoto jáde tó wá condemn nǹkan yẹn? Ìwúlò wo ni ṣẹ̀ríà, ìwúlò wo ló fi wúlò fún ilẹ̀ Haúsá? Kàmáì tí wàá sọ pé ibi tí àti ẹ̀fẹ́ rárá. Ẹ lọ wo gbogbo àwọn tó fọ́ lójú ilẹ̀ Haúsá, Haúsá ni wọ́n. Ẹ lọ wo gbogbo àwọn táwọn Fúlàní gé lápá, tí wọ́n gé lẹ́sẹ̀, Haúsá ni wọ́n.
Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n sọ di aláàbọ̀ ara látara ṣẹ̀ríà tó wáyé ẹ́, Haúsá ni gbogbo wọn. Àwọn Fúlàní, wọ́n ń lo tools yẹn ni, wọ́n ń lo Islam as a religion ní Nàìjíríà. Like I do say, religion is a beautiful thing. Let me put it that way. Islam is a beautiful religion. Christianity is a beautiful religion. Traditional worshipper are beautiful people. Ọmọlúàbí ni wọ́n. Ẹ dẹ̀ má gbàgbé, ìṣẹ̀ṣe làgbà yá. Ṣùgbọ́n àwọn tí wọ́n practice ẹ̀sìn yẹn lè ní nílẹ̀ Yorùbá, adàlúrú ni wọ́n, and they all have hidden agenda. Yá, inú mi dùn pé Governor Dàpọ̀ Abíọ́dún, wọ́n sọ̀rọ̀ ilẹ̀ kún. Governor Dàpọ̀ Abíọ́dún mọ̀ pé wọ́n ní hidden agenda. Kò kí ń ṣe nítorí nǹkan tí wọ́n sọ yẹn, kò ń ṣe nítorí ẹ̀ ni wọ́n sì ń gbé ṣẹ̀ríà bọ̀. Mo lè bẹ́ anybody bẹ́ẹ̀ tiẹ̀, wọ́n fìyẹn síwájú ni. Ọmọ pé ṣẹ̀ríà, ibi tí ṣẹ̀ríà bá wà, àyè máa gba àwọn. Bóyá ẹnìkan wà tó ń tẹ́ pé kò táwọn Fúlàní bá ti bẹ̀rẹ̀ wàhálà, tó máa ń tákù wọn tàbí tó máa ń bá wọn fà á, wọ́n á mú ẹni bẹ́ẹ̀, wọ́n á ní kó parọ́ mọ́. Tó bá parọ́ mọ́, wọ́n á wá mú wá, wọ́n lè nìkan lọ bẹ́ orí ẹ̀, tàbí kọ́ ní kó sọ̀kò pa, tàbí kọ́ ní kó gé ẹsẹ̀ kan, kó gé ọwọ́ kan. Ẹ fẹ́ wá sọ̀rọ̀ ọmọ Yorùbá di bambiala ìtó wà nílẹ̀ àìtí bọ̀ nínú ẹ̀, kẹtù wá fẹ́ ẹ kẹfẹ́ sọ wá di dà bó ṣe dà. Gbogbo àwọn tí wọ́n jẹ́ emir ní ilẹ̀ Haúsá, kẹ́ lọ wo àwọn ọmọ wọn, ẹ lọ wo àwọn ọmọ wọn, ẹ ní believe pé àwọn ni wọ́n bí àwọn ọmọ yẹn. Ẹ lọ wo ayé táwọn ọmọ yẹn ń jẹ ní tí wọ́n jẹ l'abroad. Most of them, their children are not even inside the state, are not in the state. Àyàfi tó bá fẹ́ ṣòṣèlú nínú wọn, bóyá ó fẹ́ sọmọ ẹ̀ di senator, tàbí ó fẹ́ sọmọ ẹ̀ di House of Assembly, tàbí ó fẹ́ sọmọ ẹ̀ di speaker or senate president, or ọmọ ẹ̀ fẹ́ jẹ governor. Tọmọ bá ní kọ̀kọ́ tó jọmọ́ political appointment nìkan lè máa rí wọn Nàìjíríà. Lẹ́yìn tí wọ́n invade ilẹ̀ Haúsá tán, wọn ọmọ pé ìjọ kan àwọn orí àwọn Haúsá lè lọ pé ojú wọn lè là, ọkàn wọn lè ṣí láti mọ̀ wípé àwọn wá fi ẹ̀sìn invade ìlú wọn ni. Kí ló wá ṣe? Wọ́n wá gbé ṣẹ̀ríà wá. Lẹ́yìn tí wọ́n invade ìlú yẹn tán, wọ́n wá gbé ṣẹ̀ríà wá. Ó wà nù ṣẹ̀ríà pé ẹni tó bá já síwájú ẹ̀, ò gbọ́dọ̀ gbó lẹ́nu. Ó wà bẹ́ẹ̀ pé ẹni tó bá já síwájú ẹ̀, gbogbo nǹkan tó bá sọ, Ọlọ́run ló sọ. Èdè wo lọ́gbọ́ tó ń bọ́ lọ́run sọ? Ó wà nù ṣẹ̀ríà wípé o ò gbọ́dọ̀ jẹ́ olórin. Fún gbogbo ẹ̀yin ọmọ olórin tẹwà Nàìjíríà, látòrí bàbá wa Òṣùpá, bàbá wa Àlàbí Pàṣùmà, bàbá wa K1 The Ultimate, bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Islam ó takò. Wọ́n wá mú ẹ̀yin tẹ́jú lórin wọ́n, ṣẹ̀ríà ní kó bẹ̀rẹ̀ sí ní bẹ́ orí yín lẹ́yọ kọ̀ọ̀kan, kó máa bẹ́ ẹsẹ̀ yín. Ẹ̀yin tẹ́ jẹ́ babaláwo, gbogbo ayé dẹ̀ ló mọ̀ wípé oògùn tọ́lọ́run fún wa lẹ̀ Yorùbá, òun ni ò tí jẹ́ kó rí wa kó lẹ́rú, òun ni ò jẹ́ káwọn Fúlàní ilẹ̀ Yorùbá invade. Yá, wọ́n ti kógun wá, alé wọn pa. Wọ́n gbé rúgà wá, alé wọn pa. Wọ́n wá pàwọn fẹ́ máa kọ́ kọ̀ǹga sí gbogbo ilẹ̀ Yorùbá, alé wọn pa pé ìyà ò jẹ wá. Ẹ̀kẹ́ lọ sílẹ̀ Yorùbá, bọ́ọ̀wò gan là ń lò. Yá, èèyàn mélòó ló ń fa kọ̀ǹga mọ́ báyìí nísìnyí báyìí? Wọ́n wá gbé ṣẹ̀ríà wá. Any place tó bá ti fẹ́ conquer ni wọ́n ti máa ń lu ṣẹ̀ríà, torí pé ṣẹ̀ríà ò fún ẹ ní opportunity láti sọ pé o fẹ́ jà fẹ́ tó ẹ ò ní lẹ́tọ̀ọ́. Tó bá ń practice ṣẹ̀ríà, kò sí kan tó ń jẹ́ freedom of speech, kò sí kan tó ń jẹ́ freedom of expression, kò sí kan tó ń jẹ́ right to live. Wọ́n lè pa ẹ́ at any time. Yá, tó bá dájọ́ pé kó lọ bẹ́ orí èèyàn ṣẹ̀ríà, wọn kì í appeal ẹ̀. A lot of things. Wọ́n wá mú àwa tó jẹ́ pé à ń jíjà tá já jìjàǹgbara tí gbogbo àwọn olórí burúkú kàbá Fúlàní tí wọ́n rí wa bí ọ̀tá wọn, wọ́n á kọ́kọ́ ní kó mú wa kí wọ́n lọ máa ṣe nǹkan tí ò dáa fún wa lẹ́yọ kọ̀ọ̀kan.
Irú èmi tí mi tiẹ̀ kí n fetí gbọ́ pé Fúlàní pààyàn bì kan tí màá sáré pariwo ẹ̀ síta wọn, irú èmi sì nǹkan máa ní kọ́ mọ̀ ọ̀tá mi, kọ́ gé apá ọ̀tá mi tàbí kọ́ sọ̀kò pa ọ̀tá mi. That will never be my portion. Kò dẹ̀ ní jẹ́ portion ọmọ Yorùbá kankan. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run. Ẹ̀yin tẹ̀ ń ba iye ara yín jẹ́ nílẹ̀ Haúsá, tẹ torí politics tẹ impose sharia lé wọn lórí, so that ẹ̀yin lẹ́ máa yan leader, ẹ̀yin lẹ́ máa jẹ́ leader wọn, ẹ̀yin lẹ́ máa control gbogbo affair ìlú yẹn, gbogbo agbára àtàṣẹ ìlú yẹn, ọwọ́ àwọn Fúlàní ló máa wà. Ẹni ìlú tó bá ti gba sharia, torí pé kí ni wọ́n á máa ní? Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé ni. Tó bá mú tọ́mọ èèyàn bá tí ẹ mọ̀, ó normal, kò sí nǹkan tó dàbí kéèyàn jalè. But nílẹ̀ Yorùbá, káwọn ọmọ kan wà tó yẹ pé kọ́ tó dàgbà, wọ́n á lọ máa yọ ẹran ní port, wọ́n máa mú bóyá wọ́n àwọn ọ̀rẹ́ wọn tó náwó ní school tíyàwó lè fún wọn lówó. Mi support idea yẹn, kẹ́ ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n èèyàn ní rìn kan, èèyàn ní rìn kọ́rùn má mì. Wọ́n wá múra àwọn ọmọ yẹn láti kékeré, wọ́n á ní ojú tó fi rí ẹran yẹn kó fọ́, ọwọ́ ìka tó ọwọ́ tó mú tó fi mú ẹran yẹn kó bẹ́ dànù. Tó bá wá rẹ́ anybody táwọn leader wọn bá ṣe kankan tó tí nǹkan yẹn ò dáa, wọn tó bẹ́ẹ̀ kọ́ sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀, wọn á lọ́lọ́run sọ wípé èèyàn gbọ́dọ̀ tako òjíṣẹ́, pé tó bá ti tako òjíṣẹ́ Ọlọ́run, kó lọ bẹ́ orí ẹ̀ ní tàbí kó lọ bẹ́ apá ẹ̀. Inú ṣẹ̀ríà, ó fàyè gba kéèyàn jáfọ́ Ọlọ́run. Irú bí ta ni Ọlọ́run ṣe jáde ńgbà yẹn tó sun Kùránì, tó ṣe oríṣiríṣi nǹkan, wọ́n á ti ní kó lọ gbé nílé kó pa á. Ṣẹ̀ríà sọ pé tó bá ṣe irú nǹkan yẹn, kí wọ́n bẹ́ orí ẹ̀ tàbí kó sọ̀kò pa. Ẹni tó yọwó lápò ẹ̀ tó lọ fowó ra ìwé tí wọ́n print ní China, owó ẹ̀ ló fi rà á, and that is freedom of expression. Tá bá gba ṣẹ̀ríà láyè, irú Ta ni Ọlọ́run, gbogbo àwọn tó kù tí wọ́n tún ti tí wọ́n sọ òtítọ́ ọ̀rọ̀, tí wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn tó ń ṣe ẹ̀sìn yìí tó fẹ́ tí wọ́n fẹ́ balẹ̀ ayé jẹ́, gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí o, irọ́ ni, tó tú àṣírí yẹn, wọ́n mú wọn sọ́dọ̀ ta wọn. Ọmọ ọmọ yẹn jù sẹ́wọ̀n ní tó fowó ẹ̀ rà. Ẹ má gbàgbé, mo máa ń sọ fún yín, I am not against any religion. Ẹ lọ ẹ wà àṣírí táwọn MS Bàbá, Múlíká, Tani Ọlọ́run, Ìyá Ṣàngó, Anla Sheikh, Bàbá Bẹ̀, Olówó Èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo àwọn àṣírí tí wọ́n ń tú nínú Quran tó wá jẹ́ ká létà mọ̀ wípé àwọn Boko Haram tó ń pààyàn nílẹ̀ Haúsá ń kọ́ o, wọ́n ń jà fún Allah ni. Ó wà ní ṣẹ̀ríà pẹ́ni tó bá ti rí tó bá ti ṣara yín, kó pa wọn, kó sì sí wọn. Wọ́n ka kíní ẹ̀ jáde ní Quran. Bóyá èèyàn ṣẹ̀sì kan nísìnyí tó wá lóun ṣe tó wà ṣe Islam mọ́, ṣẹ̀ríà ní kó pawé èèyàn bẹ́ẹ̀. Can you imagine that? Ẹ́ ìyẹn lẹ fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá, ẹ ní ṣoríire. Ẹ wo ẹ̀yin gómìnà wa lẹ̀ Yorùbá, kò ó ṣe pé kẹrì jẹ́ tiẹ̀ nìkan. Àwọn tó bá ti wà ní state yín tó já wọn ni wọ́n lò tú wọn lọ́ fi gbé kinní ẹ̀ jáde. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣà wọn, kẹ́ máa dà wọ́n sẹ́wọ̀n. Wọn ò wọ́ ẹni tó yẹ kó wà níta. Anybody tó bá ti wà nídìí pé kílù dàrú, tí ò ṣe pé ó jà fún ìlú, tí ò ṣe pé ó ń protect àwọn èèyàn ẹ̀, ẹ̀sìn Islam, Saudi ni wọ́n ti mú wá. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ jẹ́ kí o fẹ́ kó máa fi ṣẹ̀ríà fi yanjú ọ̀rọ̀ wa àtọkọ ẹ, ẹ relocate sí Dubai, ẹ relocate sí Pakistan, ẹ relocate sí Algeria, ẹ relocate sí Senegal, ẹ relocate síbẹ̀, tàbí Libya lẹ́lẹ́ ń bí báyìí, tàbí ọmọ Yorùbá tó mọ̀ pé ṣẹ̀ríà lòún ẹ̀ kọ́ máa fi yanjú ọ̀rọ̀ ẹ, máa lọ sílẹ̀ Haúsá. Ẹ lọ sílẹ̀ Haúsá, gbogbo ayé ló mọ̀ wípé wọ́n practice Islam ilẹ̀ Haúsá. Ẹ máa lọ bẹ̀. Bóyá tó bá fi máa gé apá ẹ̀ kan, tó gé ẹsẹ̀ ẹ̀ kan, tó lọ sí tó yẹ kó fojú fò, tó máa ń ẹ̀ tó fà síta fẹ́ẹ́.
Kò yá pé it is a big insult, insult lágbàá ni. Sultan of Sokoto ó ń kọ lẹ́tà sí àwa ọmọ Yorùbá lórí, so ó ń jẹ́ ká mọ̀ pé dandandandan ṣẹ̀ríà yẹn gbọ́dọ̀ wáyé. For what? Ẹ dúró náà o, gàlégàlé àwọn arábí máa ń pọ̀ o. Àwa dẹ̀ ń sọ fún gbogbo àwọn, à ń sọ fáwọn èèyàn wa nílẹ̀ Yorùbá wípé àwọn tẹ rí tí wọ́n gbé ọ̀rọ̀ Islam sójú yìí, kò kì í ṣe Islam ló ń jà fún un, ilẹ̀ yín ló fẹ́ gbà o. Òun lẹ́yìn náà gbọ́ tí Governor Dàpọ̀ Abíọ́dún sọ yìí pé kò jọ pé àwọn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lè máa yanjú ọ̀rọ̀ tàbí tí wọ́n ti yanjú ọ̀rọ̀ lọ́jọ́ tó ti pẹ́. Why must you put settling issue under Sharia? Must you ẹ máa wo Sharia yẹn, wọ́n tún fẹ́ make it independent, tó túmọ̀ sí pé gọ́ọ̀mẹ̀ntì ò ní lè control ẹ̀, débi pé anything tí wọ́n bá ń ṣe kò kan ìjọba because wọ́n máa wà independent. Tó bá mú ẹnìkan wá bá wọn pé ẹni yìí o, wọ́n mú ebi ń pa o, ó jí nǹkan o, ọwọ́ wo ló fi jí nǹkan yẹn? Tó bá lọ́wọ́ ọ̀tún, wọn á ní kó bẹ. Governor ò ní lẹ́tọ̀ọ́ láti bá wọn fa wàhálà because that Sharia will be independent. Ádàbí tó bá dé sovereignty ni, is not being controlled by Nigerian government. Tó bá fẹ́ gbàyàn lọ́wọ́ wọn gan, governor tún máa bẹ̀bẹ̀ ní, president á máa bẹ̀bẹ̀ ní kó tó lè fẹ́ nìyẹn lẹ̀. Tó bá wùn kó fi sílẹ̀. Wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di battlefield. Ṣé wèmí sìn tí mo wà ní Ogun State, wọ́n wá ránṣẹ́ sí mi pé àbúrò mi, pé ẹnìkan sọ pé ó jí tòmátò àbó jí kinní kan tí wọ́n tẹ mọ̀ bí òótọ́ níbí irọ́ ni. Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ gan, wọ́n wá mú, wọ́n wá gé apá ẹ̀ kan, wọ́n wá gé ọ̀sẹ̀ ẹ̀ kan. Ẹ dẹ̀ rò pé mi ní ṣígun lọ́bẹ̀. Ẹ gbà gbogbo yìí ṣẹlẹ̀. Ẹ̀ẹ̀mẹ́tọ́ pè máa bí jọ yẹn. Ah, kí lẹ fi ṣeré? Ogun máa bẹ́lẹ̀. Ah, wàá pa ẹbí mi all in the name of practicing Sharia tí ó sì nílẹ̀ Haúsá. Ah, kò tiẹ̀ ní ṣẹlẹ̀, kò tiẹ̀ ní ṣẹlẹ̀ ní ẹ̀ ká má tanra wa, kò ní ṣẹlẹ̀ ní. Bóyá ẹ̀yin bàbá wa ẹ̀ tí mọ̀ nǹkan tó ń bọ̀, ẹ̀yin tẹ́ jẹ́ babaláwo, automatically wọ́n á sọ̀kò pa yín ni. Tí Sharia bá bẹ̀rẹ̀, wọ́n á bẹ́ orí ẹlòmíì, wọ́n á ní kó sọ̀kò pa ẹlòmíì, wọ́n á ní kó dàbọ̀ bo ẹlòmíì, wọ́n á ní kó bẹ́ orí ẹlòmíì. So ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn jù, àti àwọn political leaders. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé tí Sharia bá bẹ̀rẹ̀ ní Ogun State lénìí lénìí, gbogbo ẹ̀yin political leader, ẹ ti wà useless. You cannot remain in that position because one, ẹni tó ń wù wọ́n ló máa fi síbẹ̀, ẹni tó máa ṣe ti Islam, tí terrorist á máa jà ní gbogbo ìlú tí wọ́n ní lè sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ wò, táwọn Fúlàní tó bá pààyàn tán, wọ́n máa pariwo Allahu Akbar, Allah. Ẹ̀yin náà imagine, can you imagine that? Gbogbo eléyìí láwa rò papọ̀. Lára àwọn nǹkan tá a rò nìyẹn tá a fi sọ wípé a fẹ́ dá dúró, àtúwá náà tún fẹ́ dá dúró. Àwọn the same ọmọ àlè yìí, tẹ́ bá lọ gbogbo àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ ṣẹ̀ríà yìí, ẹ̀rí pé àwọn tí wọ́n jẹ́ nǹkan kan ni tó fẹ́ fagídí jẹ́ nǹkan. Yes, gbẹnu ni mo fi sọ. Ẹ lọ wo àwọn tí wọ́n gbé ṣẹ̀ríà yẹn wọlé. Ẹ wo ìtọ́ gbé wọlé sí kinní tó jẹ́ pé ọmọ Ìgbò ló sáìn yẹn. Wọ́n fẹ́ fìyẹn fi dájà lẹ̀ láàrin Yorùbá àti Ìgbò. Governor Dàpọ̀ Abíọ́dún, kò ní bàjẹ́ fún yín. Elétẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, Governor Olúṣèyí Mákindé, kò ní bàjẹ́ fẹ́yìn náà. Bàbá wa Adémọ́lá Jackson, His Excellency the Governor of Ekiti State, of Ọ̀ṣun State, bàbá wa Oyèbánjí, akí ẹ̀yin náà. Ayédàtiwá, akíyín, akí gbogbo governor lè Yorùbá tó.
Jẹ́wọ́ ọmọ ọkọ tí wọ́n ò wá ọmọ àlè. Sẹ́yìn náà ti wá rí i pé ọ̀rọ̀ tó lè Sunday Igboho ń sọ láti jọjọ́ yìí pé òtítọ́ ọ̀rọ̀ ni. Àwọn tó ń gbé sàríà káàkiri ẹ̀, they are not clean people. Gọ́ọ̀mẹ̀ntì ní láti interrogate wọn, they have to invite them. Kí lè rí lọ́bẹ̀ tẹ̀fí fẹ́ dàlú? Yes, mo lè like Governor Dàpọ̀ Abíọ́dún. Ẹ ń gbọ́ ikọ̀ lẹ́tà yẹn, ó yàtọ̀ sí gbogbo ọ̀rọ̀ táwọn governor yòókù sọ. Wọ́n sọ débi pé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́, àwọn òde gbọ́dọ̀ rí kẹ́nì kankan kó sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Àkàwá fọwọ́ sí pé kọ́ lọ fẹ́ wọn lùgbà. Can you imagine? Èló ni Saudi ò bá fún yín? Èló ni Sultan of Sokoto ò bá fún yín? Tẹ wá rò pé the next thing òun ni pé kẹ́ fi ọwọ́ ara yín kẹ́ fi ta ìran yín sóko ẹrú, all in the name of Islam. Ẹ kéwé kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà, ewé ló kọlà fẹ́kọ̀ọ́ gàngàn gàdà ẹ̀rẹ́gẹ́ ni gàngàn gàngàn gàngàn. Ẹ máa gbọ́ kí sáré guideline yẹn fún yín now kó tó di pé mo bọ́ sí ìpele kejì. Kẹyẹ ènìyàn wa, ẹ má gbàgbé o, studio project wa, equipment, donation fún equipment studio wa ṣì wà on. Mo sọ ó kún 6 million táwọn wá báyìí fún equipment wa ta fẹ́ rà. Inú ilé tí a lè wà, á fẹ́ jáde kúrò bíbá ẹ̀ ká lọ gba bòmíì for security reasons, láti lè dáàbò bo ẹ̀mí mi fún ara mi. Àṣìwá 1 million, ẹ ṣàánú mi, kẹ má wò mí níran. Fẹ́yìn tó lọ́ bá bùkún fún tẹ fẹ́ support mi pé ká lè ra desktop, professional camera, generator, mixer, studio table, professional microphone àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. More than 6 million gan ló ti máa wà báyìí, because every day ni dollar increase, ní nǹkan dẹ̀ ní náírà ń já wálẹ̀ on a daily basis. Ẹ support mi sórí GT Bank account bí ṣe gbé 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Ṣàánú ẹ máa rí lórí ẹ̀. Now, ọmọ Yorùbá, kó tó di pé a ka sẹ́yìn tò nílẹ̀, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yágànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀rura kò rí yàtọ̀ bẹ̀.
That is La Aula Bitter Tea fún èyí tó bá nínú ẹ̀ ká lè fọ́.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rìn bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹ̀kọ́ akọ̀ràbàtà òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná àjẹrí táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú oorun. Ogun àbúbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé.
Tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í bóyá olóńgbò ní òkun, ìwọ ló rẹ̀ yóò tá rẹ̀ ló kọ́ lọ́lọ́.
Ẹ káàbọ̀ padà, yín ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn ọdún. Kí gbogbo yín. Èmi náà lọmọ yín Williams Olúwatósìn Ọmọbíyì, aka Mass Lawyer for the Bad Leaders, aka Mass Lawyer for the Good Leaders, aka Alógúnmàṣíkà. Ojú àdúrà kò ní gbẹ̀dà. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ́ notification bell yín. Bàbá ṣe ń tú àtẹ̀yìn lẹ́ẹ̀ máa rí. Kẹ́lẹ̀ má gbàgbé, kẹ́ lè fún wa ní super sticker, super chat, kẹ́ lè support wa financially lórí ọ̀rọ̀ kan sí òtá ní fẹ́yìn tí ẹ̀ tí ní nọ́mbà tí mò ń lò sí, torí gbogbo nọ́mbà WhatsApp mi ni wọ́n ti bàjẹ́ just because a fẹ́ bow down fún àwọn tí wọ́n ní ká fi Yorùbá Nation sílẹ̀. Èmi personally, a lot of people are calling me tó offer oríṣiríṣi nǹkan tó níyàn ṣé wọ́n tó nídìí 7 million láti jọ ọjọ́ yìí, ṣé mo ṣe ṣàgbéyẹ ló dáa. Mo ní ẹ ṣe, ó pè mí ju kí n lọ gbowó tì mí ní lẹ́nu ọ̀rọ̀ mi náà. Fẹ́yìn tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ fẹ́ fún ìpolówó ọjà tàbí fún jẹ́ ní information tàbí fẹ́ send receipt nǹkan tó bá fún mi sí mi, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970, WhatsApp only. Bẹ́ẹ̀ ni, WhatsApp only. God bless you all.